ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله على فضله وإحسانه وإنعامه، ثم الصلاة والسلام التامان الأكملان على سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من سار على نهجه إلى يوم الدين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí ó ní gbogbo ohun tí ń jẹ́ ọlá ayé pátá, tá sì máa fi ẹ̀yìn rẹ̀ fún lórí rẹ̀, ọba ìkẹ́, ọba àánú, Ọlọ́run tí ń ṣoore ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa láláì lérò, àkí lórí ọlá rẹ̀ o. Gbogbo dáadáa tá à ń rí ṣe nínú ayé, owó Ọlọ́run ní fún wa ṣe. Ọba tí ń dára yìí, òun náà la fún lọ́pẹ́, òun náà la fún lẹ́yìn. Ọba tó fi ẹnì kọ̀ọ̀kan wa ní fọkànbalẹ̀ tó péye, ọba tí ń ṣọ́ wa, ọba tí ń kẹ́ wa, ọba tí ń gẹ̀ wa, òun náà la ń kí ní gbogbo wa. Ọlọ́mọ yọ ọ́ kẹrẹ lára ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tó péye tó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú rẹ̀ ni, òjíṣẹ́ rẹ̀ ni, olólùfẹ́ rẹ̀ ni. Ìmọ̀ abẹ́láyé tí wọ́n láti lè ṣe oríire láti ara Ànábì wa Muhammad ni. Ara oríire ṣíṣe yìí náà, òun náà ni mo ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wa bẹ̀ ọ́, ìkẹ́ àdọ́là tó pé Ọlọ́run bá wa ṣe fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, àtúnwọ̀n àtàwárá lé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, fi adórí àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kálkìyámà yẹ wọ́n. Àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kálkìyámà yẹ wọ́n. Ọba ìlàtúrí àwọn bàbá wa Fadilati Shaykh al-Marhum Shitu Thani rahimahullahu ta'ala, àwọn bàbá wa Fadilati Shaykh al-Marhum Ahmed al-Fati Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gbàgbọ́ wọn. Àwọn bàbá Fadilati Shaykh Ahmed al-Fatih Elégbèdé rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gbàgbọ́ wọn. Ìkógun gbogbo àwọn mashayikh, àwọn ọ̀gá ẹni kọ̀ọ̀kan wa ní, àwọn àfáà wa ní, àwọn olólùfẹ́ wa ní tí wọ́n ti rí alkiyama, Ọlọ́run jẹ́ kálkiyama yẹ wọn. Ìyá dórí àwọn bàbá wa lọ má lè gbàgbé, àwọn bàbá wa Sehu Zaka Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kọ́run yẹ bàbá. Látòrí wọn fi kárí òkú dílé wọn pátá yányán tí wọ́n ní lórí ìlànà ẹ̀sìn Islam yìí, ọkùnrin wọn ní, obìnrin wọn ní, Ọlọ́run jẹ́ kálkiyama yẹ wọn. Nígbà àwọn ẹnìkan lọ, àwọn ẹnìkan kù láyé yí wọ́n jó bí wa, àbí Ọlọ́run ọba Allah, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ tó péye, Ọlọ́run bá wọn ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Látòrí wọn fi kan gbogbo àwọn tí wọ́n sọ ẹnìkọ̀ọ̀kan wa dé yàn láwọn àfáà wa ní, àbọ̀ ọ̀gá ẹnìkọ̀ọ̀kan wa ní, Ọlọ́run bá wa lékún orí wọn.
Wọ́n láti orí àwọn Fadilati Sheikh wa Ad-Doktor bàbá wa Professor Abdulhamid Shittu Thani Alao hafizahullah wa ra'ah. Ọlọ́run bá wa ṣe bàbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní gbogbo àyíká yìí tí wọ́n ń bẹ. Àfi wọ́n kí gbogbo àwọn hayati tadris inú ọgbà, àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín o. Fi wá kan àwọn olóòtú wa gbà tí ń darí wa nílé iṣẹ́ Sunna TV, Fadilati Sheikh Ad-Doktor Abdulrahim Shitu Thani hafizahullah wa ra'ah. Ọlọ́run, ààbò rẹ tó péye, ìṣọ́ rẹ, àánú rẹ, Ọlọ́run tó ti ń ṣe fáwọn bàbá wa yìí, Ọlọ́run bá wa ṣàlékún rẹ, Ọlọ́run bá wa ṣàlékún rẹ tọmọtọmọ, tẹbítẹbí, taratara, kó bá wa lékún rẹ wọn, làákàyè tí wọ́n fi tù wá, ọgbọ́n àti òye tọ́lọ́run jogún fún wọn tí wọ́n fi ń darí ẹ̀sìn Islam, Ọlọ́run bá wa ṣàlékún rẹ Ọlọ́run. Látòrí wọn fi kárí gbogbo wa tí à ń jẹ́ṣẹ́ Ọlọ́run láyìíká ìta ń bẹ abẹ́ Ọlọ́run, ìdààmú, wàhálà, fìtínà, Ọlọ́run mọ̀ ṣe ń tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìta ń ṣe yìí, Ọlọ́run yára mú délé kó jẹ́ nǹkan ẹ̀yẹ fún wa. Ọlọ́run, ẹ̀san ayé, ẹ̀san kìyàmá, Ọlọ́run mọ́sá pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa kí àwọn tí Ọlọ́run tún wá ránṣẹ́ bákan náà wípé ẹ máa gbé ògùn ẹ̀sìn Islam ga ní gbogbo àyíká yìí tẹ́ tí ń bá ń bẹ, pàtàkì jùlọ àwọn olùgbọ́wọ́ wa nílé iṣẹ́ Sunna TV yìí tí gbogbo wa náà ti mọ̀ àwọn òdú ni wọ́n. Ọlọ́run tí wọ́n rán wọn iṣẹ́ tó gbé wọn kalẹ̀ ń bẹ, àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín o. Gbogbo ohun tí ń jẹ́ oore yín pátá èyí tẹ́ ń wò, Ọlọ́run má sọ di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tí ń jẹ́ àlàáfíà ara pàtàkì lágọ̀ọ́ ara, Ọlọ́run má fi jẹ yín yá. Ẹ̀mí gígùn tó péye tó lóore nù, Ọlọ́run bá wa ṣe fún yín. Wọ́n bẹ̀rẹ̀ láti orí àwọn Alhaji wa tí a fi ọ̀wà tí a pọ́nlé dárúkọ àwọn Alhaji wa Abdulrazak Sefu Zaka, Ọlọ́run bá wa kún yín. Látòrí yín fi kà àwọn ọmọ ìyá yín náà ní Alhaji Yakub, Alhaji Musa, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jẹ́ alágbàtẹrù yín nídìí iṣẹ́ Ọlọ́run yìí. Ẹni mọ̀ṣì, ẹni mọ̀yà dààmú ní tiyín, wàhálà ò sì ní jẹ́ tiyín. Àwa kí gbogbo wa náà tí a ń bẹ ní iléeṣẹ́ Sunna TV dájú ṣiṣẹ́ ẹbẹ, ọkùnrin bẹ ní, obìnrin bẹ ní, àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àní wá gbàgbé láti kí gbogbo èèyàn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tọ́lọ́hun fún láǹfààní àti lè máa tẹ̀lé Sunna TV nínú gbogbo ètò wọn. Ọlọ́run bá ọba Allah, Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá wa sin lẹ́san olóore. Gbogbo ìta ń gbọ́ ń bí lọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò wúlò fún wa láyé, kó wúlò fún wa lálùkìyámà. Tọmọtọmọ ni, tẹbítẹbí ni, taratara ni, gbogbo wa náà, àtàfà ni àti jàmá ni, kọ́lọ́hún ṣe ọgbà àdèrà rẹ tí ń jẹ́ àlìjẹ́nnà, Ọlọ́run ṣe ibẹ̀ ní ìpàdé nìkọ̀ọ̀kan wa ń gbà bá déwájú Ọlọ́run. Akíra wa lẹ́ẹ̀kan sí wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ìdánilẹ́kọ̀ọ́ wa tí a mú wá sí etí gbọ́ ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam ní àyájọ́ ti tòní, òun náà ni wípé gbogbo ẹ̀yin ìyá wa, ìyá lọ́jà, bàbá lọ́jà tá ń ṣòwò náà ni, àbáwọ̀ oníṣẹ́ ọwọ́ náà ni, àwọn oníkàràkátà yìí náà ni, àwọn àkíyèsí kan bẹ tó jẹ́ pé téèyàn bá ń bẹ nínú Islam, ó gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Nítorí ẹ ṣe irun nìkan, ẹ ṣe àwẹ̀ nìkan, ẹ ṣe zaka nìkan, ẹ ṣe Hajj nìkan lọ́lọ́run tọrọ lọ́dọ̀ wa yìí pé kí a ṣe níṣẹ́ tí òun pa wá láṣẹ rẹ̀. Àwọn ìwà kan bẹ ní àbáṣepọ̀ tí ọmọ mùsùlùmí gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀, kó má bàa kó bá àwọn iṣẹ́ olóore rẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà, àwọn tá ń ṣòwò yìí náà ni, àbáwọ̀ oníṣẹ́ ọwọ́ yìí náà ni. Ẹ dákun, ọ̀kan nínú àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá ń pè ní Huzaifa radiyallahu ta'ala anhu, ó sọ yìí pé nínú ọ̀rọ̀ tí ó gbà wá, ó ní kana nas yas'aluna rasulallahi sallallahu alayhi wa sallam anil khairi. Ó láwọn èèyàn fẹ́ràn púpọ̀ láti lè máa béèrè lọ́dọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa gbogbo ohun tí ó jẹ́ iṣẹ́ olóore pátá tẹ̀yìn lè ṣe tó lè múni rí ìyọ́nú Ọlọ́run, tó lè múni dálì Jánnà, láwọn iṣẹ́ olóore tó jẹ́ pé a ìfọ̀kànbalẹ̀ ó bẹ ńbẹ̀ ńgbà púpọ̀ tí yẹn bá ti diwájú Ọlọ́run. Láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn á máa bi ànábì bẹ́ẹ̀ lẹ́yìn pé wọ́n ti kírun, wọ́n ti gbààwẹ̀, wọ́n ti ṣe dáadáa. Àwọn iṣẹ́ wọn la tún lè ṣe tó lè múni súnmọ́ Ọlọ́run? Ó ní àmọ́ òun, wa kuntu as'aluhu ani sharri makhafatan an aq'a Fihi. Ọlọ́run ní tòun tóun máa sábà béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun máa béèrè pé ìrẹ́ ànábì, àwọn nǹkan wo ni àwọn nǹkan ṣẹ́ bí tó ṣe pé tẹ́yìn bá ṣe láyé yóò jí àwọn ajú Ọlọ́run? Òun á máa sọ béèrè ìbéèrè lọ́dọ̀ ànábì púpọ̀ nítorí kó má bàa kó sínú rẹ̀. Lóde òní àwọn tá ń ṣẹ̀sìn, ǹjẹ́ a máa béèrè pé kí ni àwọn nǹkan tí máa tún ẹ̀sìn wa ṣe, kí ni àwọn nǹkan tó lè ba ẹ̀sìn wa jẹ́? Nítorí wákàtí márùn-ún rọrùn, àwọn ìgbígbà pápá fún ara rẹ̀ kò rọrùn, ká tó wá sọ pé a fẹ́ yọ zaka, a fẹ́ lọ sí hajj, kò rọrùn. Ẹ jẹ́ máa ṣèwádìí lọ́dọ̀ àwọn afa àwọn nǹkan ló lè ba àwọn iṣẹ́ olóore yìí jẹ́ débi pé ká jìnnà sí. Òun náà ló jẹ́ pé gbogbo ìyá wa, ìbàbá wa tí à ń tà àbí tá ń ra yìí náà ni, bí tá a jẹ́ àwọn oníṣẹ́ ọwọ́ náà ni, àkọlé wáàsí wa náà ni ọ̀rọ̀ náà ti sọ nínú Al-Qur'an al-Karim, ti sọ yìí pé wailun lil mutaffifin, ègbé, ìdààmú, wàhálà, fìtínà, òfò kó máa bẹ fáwọn ìta ń pè ní al-mutaffifun. Àwọn náà ń pè ní àwọn al-mutaffifun, àtúmọ̀ rẹ̀ fúnra wa. Kíní yìí, al-ghish wal-khida', ìmọ̀ jàǹbá àwọn èèyàn ó dìrọ̀ mọ́, ìmọ̀ ta àwọn èèyàn jẹ ó dìrọ̀ mọ́. Àwa ìyálọ́jà tàǹtà nǹkan, àbáwọ̀ oníṣẹ́ ọwọ́ yìí náà ni àkíyèsí o. Gbogbo irun wa tá ń kí ẹ̀jẹ̀ ńlá kíyèsí, àwẹ̀ wa tá ń gbà ẹ̀jẹ̀ ńlá kíyèsí. Ká má ṣàbòsí ọmọlàkejì lẹ́nu iṣẹ́ tí ń gbélé wa lọ́wọ́, ká má fi ẹ̀rú fi kún tá ń ṣe, ká má jẹ owó àwọn èèyàn gba ọ̀nà tí ò dáa, nítorí ohun tá à ń wí yìí ó léwu púpọ̀. Tí gbogbo wa bá lè mú lò, yóò jẹ́ àǹfààní fẹ́ni kọ̀ọ̀kan wa láyé àti ní gbangba kìyàmá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sáwọn àkíyèsí kan. Ó ní kullu muslim ala muslim haramun damu wa maluhu wa irduhu. Mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí sàn gidi, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ jẹ́ dúkìá ọmọlàkejì kó ti ọwọ́ ara rẹ̀ fi bàjẹ́, ó gbọ́dọ̀ bá dáàbò bo rẹ̀ ni. Wọ́n tẹ́ ń lérò kó bàjẹ́ fún lágbájá, kó má rí iṣẹ́ ṣe mọ́, kó má rí ilé kọ́ mọ́, kó má rọ́nà gbégbà mọ́. Bó o bá ń ṣe bẹ́ẹ̀, èyí ṣe mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ máa dáàbò bo ohun tó bá jẹ́ dúkìá ọmọlàkejì ni. Wàdàmù, mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ ti ọwọ́ rẹ̀ kó bọ́nlẹ̀ bíi pé kó wá gbogbo ọ̀nà tí ó fi pa. Èyí ṣe mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí gbogbo àwọn nǹkan yìí. Wà irdu, èyí tá wá jẹ́ pé àwọn ọmọ èèyàn tá a fi máa ń ṣe fáàrí, ìbáwara wa lórúkọ jẹ́, ìbá yẹn lọ́mọlúàbí jẹ́, mùsùlùmí gidi èèwọ̀ ni, kò gbọ́dọ̀ máa wáyé látọ̀dọ̀ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó júwe gbogbo àwọn kìíní fún wa. Ẹ dákun, gbogbo àwọn dúkìá onídúkìá tí a bá fẹ́ ra wọlé, àbówó wọn ni, àbọ̀mọlúàbí wọn ni, ẹ jẹ́ alákìyèsí òun, torí gbogbo ohun tá a bá ṣe láyé á jábọ̀ rẹ̀ ní iwájú Ọlọ́run. Ọ̀rọ̀ Al-Qur'an ó ní wailun lil mutaffifin. Gbogbo ẹ̀yin yá wa tẹ́ ń tajà, àwa tá ń ta ráìsì ni, àwa tá ń tẹ̀wà ni, báwa tá ń ta nǹkan míì náà ni, ata ni, tìmọ́tì ni, gbogbo àwọn nǹkan oníkìlò pátá, ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra. Gbogbo ohun tá a bá fẹ́ ta ń yọ kán, ẹ jẹ́ àwọn ìpè ohun tá a fẹ́ ta ìṣe òní kó bá wa wájú Ọlọ́run. Ọlọ́run ní ègbé kó máa bẹ fún gbogbo àwọn tá ń pè ní al-mutaffifun. Àwọn òní al-mutaffifun alladhina idha iktalu ala an-nasi yastawfun. Òun náà ni àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ gba ìwọ̀n lọ́dọ̀ àwọn èèyàn, ẹ ta ìrẹsì dí kìló fún mi, ẹ tẹ̀wà 5 kìló fún mi, ẹ ta tìmọ́tì dí kìló fún mi, pọ́ọ̀mù náà ni, gbogbo ẹ̀ lóríṣiríṣi náà ni. Tí wọ́n bá fẹ́ gba ìwọ̀n ni lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n ó gbà ní pípé, wọn ò ní jẹ́ kó dín, yóò máa jẹ́ bí dèdè 5 kìló náà ni wọ́n kọ síbẹ̀, kò ní fẹ́ kó dín 5 kìló, kódà yóò tún máa ṣe ojú kòkòrò bíi pé kó tún lé ní 5 kìló. Ẹ gbọ́ dáadáa, ẹ bá dọ́dọ̀ àwọn yàrá lọ́jà ń gbà míì tí wọ́n sábà ra gàrí, àmọ́ pé kìnnì kan ní ẹrẹ̀bẹ̀, ẹ rí i pé wọ́n ẹrẹ̀bẹ̀ ni wọ́n jinú ẹ̀ tán. Tí wọ́n bá fẹ́ wọn gàrí, wọ́n ti jinú ẹrẹ̀bẹ̀ ni wọ́n nígbà tí àbí tongolo ni tí wọ́n ti jinú ẹ̀, wọ́n tún wá fa gàrí ní mọ́ra, wọ́n mọ̀ wá wọ mọ́ra, wọ́n mọ̀ wá wọ mọ́ra débi pé ohun tẹ́ńtọ̀ ń fẹ́ tà fún wọn ó ti wá lé kọjá ohun tí ń bẹ nínú ẹ̀mí rẹ̀ láti tà fún wọn. Ègbé kó máa bẹ fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pé Táwọn bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, tí wọ́n fẹ́ ra nǹkan lọ́dọ̀ àwọn èèyàn pé kí wọ́n wọ́n fáwọn, àwọn ò mọ̀ tọ̀rọ̀ yìí pé kó máa jẹ́ kíni ní pípé, egbe kó máa jẹ́ titi wọn. Ẹgbọ́n nísìnyí, alladhina idha iktalu ala nnasi yastawfun, wọ́n fẹ́ kó pé kó má dín bí 5 kilo náà ni kó má dín, ó tún lé lé o pẹ̀lú ojú kòkòrò wọn. Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Táwọn bá fẹ́ wá wọn nǹkan fáwọn èèyàn nísìnyí ní nǹkan kìló, tí wọ́n bá fẹ́ wá ta nǹkan fáwọn èèyàn nísìnyí ní nǹkan kìlógíràm, wọ́n wá dá ọgbọ́n, wọ́n wá dín ikùn. Ebi 5 kilo la kọ síbẹ̀, àwọn dọ́gbọ́n wọ́n sọ di 48 kilo, 50 gram ni wọ́n dọ́gbọ́n wọ́n sọ di 45 gram. Àwọn eléyìí ni àwọn máa fẹ́ kí nǹkan wọn pé, àmọ́ nǹkan oní nǹkan tí wọ́n fẹ́ rà lọ́dọ̀ wọn ní gram ni àbí kìló ni, àwọn máa yọkù díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ̀sìn Islam ní kí ló dé? Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ègbé kó máa jẹ́ tiwọn. Gbogbo àwọn tí wọ́n ń hurú wà bẹ́ẹ̀, ègbé kó máa jẹ́ tiwọn. Bàbá sì wọ̀ wá mùsùlùmí lóde òní, gbogbo ìyá wa tẹ́ ń tajà, Allahu musta'an, Ọlọ́run kò ṣàánú wa. Ìbá ìjẹrẹsì náà ni ó ti ní tongolo, eléyìí tongolo ní 300 ni o, àmọ́ àti wá ọgbọ́n sí i débi wípé 50 pọ̀n bí ọpọ́n méjì kan yóò tún dín nínú ẹ̀. Ó ti ní ọgbọ́n tá a fi máa dínkù díẹ̀díẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ ń tọ̀ ń gbó wá ní pípé, ihun tó bá yẹ ní kìlò gbé nǹkan rẹ̀ fún ní pípé. Àfàìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ó ṣòfò, ẹ̀yin ó pàdánù, ẹ̀yin ó rí wàhálà, ẹ̀yin ó rí fìtínà lọ́dọ̀ Ọlọ́run láyé bí àti lálùkìyàmà. Gbogbo ẹ̀yin wa tẹ́ ń ta ọjà, àwa aláṣọ náà ni ó ti ní ọ̀pá tá a máa ń wọ̀n fáwọn èèyàn. Tí kìlìyàn bá ti gbójú kó mẹ́ báyìí, àti díbìn dé centimètre kó mẹ́, a sì ti ka àti gbé fún yóò ti lọ. Gbogbo àwọn eléyìí wọn ni àwọn oníṣẹ́ ọwọ́ náà bákan náà. Alladhina idha iktalu ala nnasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Táwọn bá fẹ́ gba ìwọ̀n lọ́dọ̀ àwọn èèyàn, tí wọ́n fẹ́ rajà ní wọ́n ní ẹ ta fún wa púpọ̀ wọn, ẹ má jẹ́ ó dín wọn. Àmọ́ tó bá di pé àwọn bá fẹ́ wá tún ta fáwọn èèyàn, bá tún fẹ́ tún wọn fáwọn èèyàn nísìnyí, òun mọ̀ wá dínkù. Ẹ̀sìn Islam ní kí ló dé? Ṣé mùsùlùmí ni wá? À ń jẹ owó ọmọ làkejì gba ọ̀nà tí ò tọ́ ni, à ń ṣàbòsí ọmọ làkejì gba ọ̀nà tí ò tọ́ ni. Alukurani sọ fún wa, ó ní ala yadhunnu ulaika annahum mab'usun. Àwọn tí ń dára yìí, ṣé wọn ò mọ̀ pé tí ó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà, Ọlọ́run ó gbé wa dìde nínú sáré? Lóòótọ́ a ti jẹ owó olówó, a ti fi kọ́lé, a ti jẹ owó olówó, a ti fi tọ́ ọmọ, a ti jẹ owó olówó ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, a ti jẹ́ gbọ́ ọ̀nà tí ò dáa, ọ̀nà àbòsí, a ti fi ṣe nǹkan, a ti wá kú. Ńgbà kú pẹ̀lú rẹ̀ ni ẹni tá a ṣàbòsí rẹ̀, òun náà gbẹ̀tọ́ ẹ̀. Òun wá ní àwọn eléyìí ní ala yadhunnu annahum mab'usun. Ṣé wọn mọ̀ pé tá a bá kú, Ọlọ́run ó gbé wa dìde tí ó ṣèṣirò iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan fún lórí ohun tó gbélé ayé ṣe ni? Gbogbo àwọn ìyá lọ́jà, àwẹ̀ là ń gbà yìí, irun là ń kí yìí, ẹ jẹ́ á gbìyànjú kó má bàa jẹ́ irúfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ ni ó wu wa níwájú Ọlọ́run. Nítorí a fẹ́ jẹ, nítorí a fẹ́ mu, nítorí a fẹ́ jọmọlúwàbí èèyàn. Ẹ jẹ́ lákèésí. Al-Qur'an ní liyawmin azim. Ṣé wọn mọ̀ ipá gbé wọn dìde fún ọjọ́ ńlá ni? Ọjọ́ tó jẹ́ pé Ọlọ́run gbé wa dìde ní hòhò ọmọlúwàbí. Aṣọ ò ní sí lára wa, ìjábò ò ní sí lórí wa, jalbaba ò ní sí lọ́rùn wa, jòkòtò ò ní sí ndí wa, ofat Ọlọ́run gbé wa dìde kò ní sí bàtà lẹ́sẹ̀ wa, atsha Ọlọ́run gbé wa dìde tòǹgbẹ́ tòǹgbẹ́ níjọ́ ni. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Ẹ jẹ́ á rántí ọjọ́ náà, gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé, ọjọ́ tó jẹ́ pé àní mówó lọ́rùn, àní kólé lọ, àní kó dúkìá tá à ń ṣe wàhálà yìí, tá a fi ń ṣàbòsí àwọn èèyàn, tá a ń ṣàbòsí àwọn èèyàn fira ọkọ̀ ńláńlá tá a fi ń kọ́lé ńláńlá. Ẹnìkan ò lè láǹfààní ń jọ́nà láti kó gbogbo àwọn kìnìún lọ sọ́run, àyàfi tó bá dọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn tó mọ́ iṣẹ́ rí. Ẹ jẹ́ á rántí ọjọ́ náà ká mú ṣàbòsí ọmọlàkejì. Gbogbo àwa ìyá lọ́jà tá ń ta nǹkan, àwa ìyá onítímọ́tì náà ni, àwa ìyá aláta náà ni, àwa ìyá aláṣọ náà ni, àwa oníṣẹ́ ọwọ́ yìí náà ni, ẹ jẹ́ ṣàkíyèsí. Al-Qur'ani yawma yaqumu an-nasu li rabbil alamin. Ọjọ́ tọ́lọ́run sunrun mọ́ wa ní pẹ́kípẹ́kí tá a lè sẹ́mọ́ Ọlọ́run lọ́wọ́, ọjọ́ tá a dúró wájú Ọlọ́run ọba tí ń darí gbogbo àgbáńlá ayé. Ayé èèyàn ni òun náà ni, ayé àwọn àlìjànú ni, ayé àwọn màlẹ́kà ni, ayé àwọn ẹranko ni, ayé àwọn ibùdó ni, láwọn ayé tójú wa tó àtẹ̀yí tí ò tó. Àwọn afáàtún sọ fún àwọn ìṣàkíyèsí wọn ni à ìdúró wa ń jọ́ náà níwájú Ọlọ́run, wọ́n gbé sí òdiwọ̀n 40, ẹgbẹ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún ọ̀nà 40 níwájú Ọlọ́run jọ náà. Ẹ dákun, ṣé torí ayé yìí náà ni? Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èèyàn gbọ́dọ̀ ṣe wàhálà kó kírun wákàtí márùn-ún, nítorí Ọlọ́run ní wa innaha lakabiratun illa ala al-khashi'in.
Ìrun lásán tá à ń kí yìí kò rọrùn. Bọ́lá wọn bá bá ṣe fáwọn ẹnìkan, ó wọ́ Ọlọ́run ni o, tó iṣẹ́ ńlá ni, ẹrù ńlá ni. Àmọ́ àwọn ẹni rẹ̀ Ọlọ́run ṣe ní rọrùn fún wa. Ẹ jẹ́ wá wò gbogbo ìrun wa tá a wá kí yìí, àwẹ̀ wa tá a wá gbà yìí, wá jẹ́ nítorí nǹkan pé atajà fún yàrá lágbájá, mo jí ọjà rẹ̀ kù díẹ̀, òun ní wà kó bá wọn wájú Ọlọ́run. Ẹ jẹ́ alákìísí, nítorí kí ni ọjọ́ tá a fẹ́ dúró gba ẹ̀san ní iwájú Ọlọ́run. Kí ni tá a wí yìí tí ń jẹ́ pé ìfín ìwọ̀n, ìmọ̀ dín ìwọ̀n kù, ìmọ̀ fi ìwọ̀n fi lékún lọ́dọ̀ àwa tá a fẹ́ tajà, àwa tá a fẹ́ rajà. A bá ṣàkíyèsí, ó kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ míì nínú àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá lọ, tó jẹ́ pé òun náà ló ṣe kí ni, òun náà ni ó pa wọ́n run. Àwa náà táwa ń bẹ láyé lóde òní, ẹ dákun, gbogbo ohun tá a bá fẹ́ ṣe ká lákìyèsí. Ẹ gbọ́ dáadáa, gbogbo ohun tá a bá ṣe nínú ayé lóde òní ká lákìyèsí, nítorí a fẹ́ jẹ, a fẹ́ mu ni, a fẹ́ ná ni, a fẹ́ lò ni. Ẹ jẹ́ á mọ̀ yìí pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ a gbọ́dọ̀ papọ̀ mọ́ tiwọn. Àwọn tí wọ́n kọjá lọ nínú àwọn ànábì Ọlọ́run mi, Ọlọ́run sọ fún wọn nínú Al-Qur'an al-Karim, ó ní wa awful kayla idha kiltum wadhinu bil qistas al-mustaqim dhalika khayrun wa ahsanu ta'wila. Ọlọ́run ní tẹ́ bá fẹ́ wọn ìwọ̀n fáwọn èèyàn ní gíráàmù ní kìló ní, ẹ jẹ́ ó pé o, ẹ jẹ́ ó pé dáadáa. Ẹ ò gbà tí kìíní ti ń bẹ nínú ayé, àṣé kìí ṣe ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan làwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, káwọn èèyàn máa ṣe ẹ̀rú fáwọn èèyàn, kí wọ́n máa jàǹbá àwọn èèyàn, káwọn èèyàn kí wọ́n máa ṣàbòsí àwọn èèyàn nítorí pé a fẹ́ jẹ, a fẹ́ mu. Àyà yìí papọ̀ ó ti bá àwọn ànábì ìjọ àwọn ànábì kan síwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti bá wọn wí púpọ̀. Ó ní tẹ́ bá lè máa ṣe bẹ́ẹ̀, dhalika khairun wa ahsanu ta'wila, tẹ́ bá lè máa fún àwọn èèyàn ní ìwọ̀n wọn bó ti ṣe tó àti bó ti ṣe pé, èyí ń ló dáa fún yín, èyí ń ló jẹ́ oríire fún yín. Gbogbo ẹ̀yin ìyá wa lọ́jà, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bírọ́dà wa tí à ń gbìyànjú láti lè jẹ́ pé àtijẹ wa àtimú wa kí ó lè jẹ́ ìrọ̀rùn, ẹ dákun, gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ má jẹ́ àpapọ̀ mọ́ títí wa. Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ má jẹ́ àpapọ̀ mọ́ tiwa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fi ọwọ́ sí. Ànábì fún ara rẹ̀ nìkan lára rẹ̀ pápá, òun náà dá sọ̀rọ̀ Ọlọ́run ọba Allah pé yàn ọmọ èmi Ànábì wa Muhammad, bọ́lọ́hun ti ṣe ń sọ yìí, èmi náà sọ fi kún. Bọ́lọ́hun ti ṣe bá àwọn ìjọ tí wọ́n ti kọjá síwájú èmi Ànábì wa Muhammad nípa kátàkárà káwọn nǹkan fáwọn èèyàn ní pípé ká má dín nǹkan wọn kù ni, èmi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mo fi ọwọ́ sí. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà, bàbá lọ́jà, àkíyèsí o, nítorí tí a bá fẹ́ wọn nǹkan fáwọn èèyàn yóò pé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀ tó wá, wọ́n ní marra nabiyyu sallallahu alayhi wa sallam ala ba'i ta'am fa adkhala yadahu fi ta'am fawajada fi asfalihi balalan faqal ma hadha ya sahib at-ta'am qala asabatuhu as-sama. Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kọjá lára ọ̀kan nínú àwọn tí wọ́n máa ń ta ọjà, bíi pé ká gbé ìrẹsì kalẹ̀ nísìnyí sínú bàsíà ńlá, àbí ẹ̀wà ni, àbí tìmọ́tì ni, àbí jéró ni, àbí ọkà bàbà ni, àbí ohun táwọn náà mọ̀ ipa mọ́ta lọ́dọ̀ wa ń bí yìí. Ànábì kọjá lára ẹni tí ń tajà yìí níjọ́ náà. Ànábì tá a fi ṣẹ́rán tó sì jẹ́ ìpè Ọlọ́run bàbá Allah, ó fẹ́ ti ara rẹ̀ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Gbogbo ẹ̀yin wa, àkíyèsí òun. Ànábì kọjá lára ẹni tí ń ta nǹkan yìí níjọ́ náà. Wá yìí wá wá fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti ọ̀dọ̀ Ọlọ́run ìpín ìrẹ́ Ànábì, ẹni tí ó gbé ẹrù oúnjẹ yìí kalẹ̀ mọ́ kọjá lára rẹ̀ lásán. Àmì Ọlọ́run kan bẹ láàrin yìí tó jẹ́ pé o gbọ́dọ̀ fàyọ jáde lẹ́kọ̀ọ́ fáwọn èèyàn. Èyí ti rí ṣe bẹ́ẹ̀ nìkan ló gbẹ́rù kalẹ̀, Ànábì ò gbọ́dọ̀ máa ní pé òun fẹ́ mọ́ tọwọ́ bọ ẹrù ẹlẹ́rù. Ọlọ́run sọ fún Ànábì pé ohun títà tí ẹni tí bí gbé kalẹ̀ ní ìrẹ́ Ànábì, tọwọ́ bọnú rẹ̀. Ànábì sì tọwọ́ bọnú oúnjẹ náà, ohun tí wọ́n ń tàjọ́ náà láwọn nǹkan tí wọ́n ń lò lọ́dọ̀ wọn, bọ́ka bàbá ni, bí jéró ni, bí ìrẹsì bí àwọn lọ́dọ̀ títí wa náà yìí, ká mọ̀ gbénu sínú bàṣíà ńlá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bá tọwọ́ bọ̀, fawajada yadahu balalan.
Nígbà tá Ànábì fẹ́ yọ ọwọ́ rẹ̀ jáde, Ànábì rí pé ọwọ́ ti tòun ti tutù. Faqala, Ànábì sọ pé ma hadha ya sahiba ta'am, ilẹ̀ tó gbóúnjẹ títà kalẹ̀ yìí ó tún lè léyìn torí Ọlọ́run. Mo ti ọwọ́ bọnú ẹrù ẹ, ohun tó ń tà òkè wà ní gbígbẹ, ìsàlẹ̀ ńgbà tọwọ́ mi fẹ́ jáde báyìí nǹkan tútù lọ bá pàdé. Faqala, wọ́n sọ fún Ànábì pé asabatu sama, òjò ló rọ̀ sí i, òun ló jẹ́ pé èyí tó gbẹ ni mo kó òun sókè, èyí tó wá tutù ni òun wá bẹ nísàlẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a fi ṣe rán, ó ní halla ja'altahu zahiran hatta yarahu an-nas, èyí ti rí ìbá ti mọ̀ kó o gbé tí ò dáa ni tó jò pa ni kó o gbé sókè káwọn èèyàn rí. Kò yẹ ọ nísìnyí, ó bá ti gbé yìí tó tutù tó bá gbé sókè, ó máa sọ pé tútù ní bẹ lókè yìí, òjò ló pa eléyìí o, èyí tí ń bẹ nísàlẹ̀ yìí òun gbẹ òun, ó ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. A máa bá ètò wa lọ nínú ètò wa ní ẹlẹ́ẹ̀kejì, a dúró ní àyè yìí. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń lọ, Ànábì ń sọ fún Jọ́nà yìí pé ìbá ti mọ̀ kó o gbé èyí tó tutù ni kó o gbé sókè káwọn èèyàn lè rí, èyí tí ń bẹ nísàlẹ̀, èyí tó gbẹ ni yóò sì máa bẹ ní ìsàlẹ̀. Ó ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn. Lànàbì fi ń sọ fún Jọ́nà yìí pé man ghashana falaysa minna, gbogbo ẹni bá ti ṣàbòsí àwa ìjọ Ànábì wa Muhammad kò sí nínú ìjọ èmi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láyé bí àti ní gbangba kìyàmà. Ẹ jẹ́ àwọn ohun tá a fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ lára àdìsí ẹ̀yin bàbá wa ìyá wa, gbogbo àwa tí à ń ta ohun tí ò dáa, tá a mọ̀ yìí pé tìmọ́tì yìí kò dáa, tìmọ́tì yìí kò dáa, èyí tí ò dáa ni a kó sísàlẹ̀, èyí tó wá dáa ni a kó sókè, àti kó sínú apẹ̀rẹ̀, àwọn èèyàn dé wọ́n rà wọ́n lọ. Aláta náà òun náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀, èyí tí ò dáa ó kó nsàlẹ̀, èyí tó dáa ó kó sókè. Àwọn oníráìsì náà, ráìsì tí ò dáa a kó nsàlẹ̀, èyí tó jẹ́ èyí tó dáa òun la kó sókè. Kí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ká máa ta nkàrà ohun tá ń tà, èwo là ń gbé síwájú fáwọn èèyàn káwọn èèyàn máa rí, èwo la gbé pamọ́ sí kọ̀kọ̀. Ẹ̀ ń dọ̀hún ti wá rajà nísìn, ó ti wá délé, wọ́n sì ti palẹ̀ mọ́, ó ti lọ ọdún tiẹ̀, ẹ̀ nípàdé mọ́. Ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ ara wa yìí pé ńgbàkúgbà tó bá tó àwọn nǹkan yìí, tó bá rí èyí tó dáa àti èyí tí ò dáa, ṣé yóò ṣàdúrà ránṣẹ́ sí ọ ni àbí yóò mọ fún ọ lépè ránṣẹ́ lórí ohun tó ta fún un, tó sì jẹ́ pé òun ti sanwó gidi fún ẹ tó ti lọ. Àwa wò nítorí ayé, nítorí ohun tá a fẹ́ jẹ, nítorí ohun tá a fẹ́ mu, àwa ń jẹ owó àwọn èèyàn gba ọ̀nà àbòsí, ọ̀nà tí ò dáa. Ẹ̀sìn Islam kọ̀. Látara eléyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀kọ́ yìí ní fi ń yé ẹnì kọ̀ọ̀kan yìí pé gbogbo ohun tá a gbé lọ́wọ́, tá ń tà, tá ń rà, tá ń jẹ, tá ń rán láṣọ ní àmánà ìgbàpamọ́ ló jẹ́ lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa. Bá a bá ṣe ló gbà á jẹ́ ọ̀rẹ́ wájú Ọlọ́run ọba bá a bá. Nítorí tí ń jẹ́ al-ghish, al-khida', ká máa ta àwọn èèyàn jẹ, ká máa fi nǹkan mi síwájú, ká máa fi nǹkan mi sẹ́yìn, kó máa dán yànranyànran. Ẹ̀sìn Islam kọ̀. Bó bá ṣe jẹ́ ni o ṣàlàyé fún nígbà náà, ẹ̀ẹ́dọ̀ jomi tó rọrọ̀ ohun tó mú ń ta yìí o, báyìí lórí o, láì fi báyìí ní bẹ́ńbẹ́ o, bó ti ṣe rí ni o. Nígbà náà ẹnì kọ̀ọ̀kan wa àjọ dúnàdúrà, ó pè mí kò pè mí, yóò sì mọ́ lọ. Eléyìí ni èèyàn mọ̀ yá wa nínú ẹ̀sìn Islam, kì í ṣe fáwọn táǹtà nìkan nìkan. Ọ̀rọ̀ yìí náà ìtún bá àwọn ẹni tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí ń bá wọn wí, ó ní a'tu al-ajira ujratahu qabla an yajifa irqun. Gbogbo àwa táwọn àwọn èèyàn níṣẹ́, màsán ni, agbẹ́gi ni, káfíńtà ni, oníṣẹ́ ọwọ́ ni, ẹ dákun, àdìsí yìí bá wa wí o. Ẹ má jẹ́ àjẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́ ẹ̀tọ́ wa. Ńgbà afẹ́ ránṣẹ́ àtijọ́ dúnàdúrà o, A ti sọ iye owó, ó sì ti gbà, àwa náà sì ti jẹ́wọ́. Ẹ dákun, Ànábì ní ó ti wá ṣiṣẹ́ bùṣe, ó ti parí iṣẹ́. Èyí ti rí tá à ń fi ẹ̀tọ́ rẹ̀ fi ráre láti fún lówó rẹ̀. Ànábì ní kó tó di pé oògùn ni yóò gbẹmọ lára ní ká ti mọ̀ sanwó àwọn òṣìṣẹ́ fún. Lọ́dọ̀ wa ń bí gbogbo àwọn ẹni tí wọ́n ní sòsìtè, bó bá di pé àwọn yẹn ṣiṣẹ́ fún wọn bùṣe, wọn bá fẹ́ mọ béèrè owó, wọ́n mọ̀ wá lejú kókó mọ́ wọn, wọ́n mọ̀ wá fìtínà wọn, wọ́n mọ̀ wá sẹ́rí wọn. Wọ́n ní tí wọ́n bá ti kọjá ìyà, wọ́n lé wọn jáde kó nínú sòsìtè ti tàwọn. Ẹ̀dá bó bá lè kó ní sòsìtè tiẹ̀ láyé, bọ́lá wọn bá lè kó ní sòsìtè ti tiẹ̀ ńkọ́, ó bá dal kìyàmọ̀, gbogbo ohun tó ń pọ́nlé ní sòsìtè ni tó fi haramu kójọ ni yóò gbà lọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmọ̀, lọ́jọ́ tó ní mú débẹ̀, tó ní mọ́lá débẹ̀, tó ní múpò débẹ̀, tó ní mú nǹkan kan débẹ̀. Gbogbo àwọn oníṣẹ́ ọwọ́, ẹ jẹ́ lákìyèsí. Àwọn onítẹ̀lẹ̀ náà ni, ẹ jẹ́ lákìyèsí. Àwọn nǹkan wọn là ń rán fáwọn èèyàn? Kàlítẹ́ aṣọ wo la fi rán fáwọn èèyàn? Èló la ta fáwọn èèyàn? Ẹ jẹ́ lákìyèsí. Ṣé ohun tá a polówó fáwọn èèyàn, ṣé kàlítẹ́ rẹ̀ la lò sínú aṣọ? Àbáwọ̀ oníṣẹ́ ọwọ́, àwọn oníṣùdẹ́ náà ni, àbáwọ̀ oníǹkan mi náà ni tá a polówó ẹ̀ fáwọn èèyàn. Gbogbo àwọn eléyìí, wailun lil mutaffifin, ègbé, ìdààmú, wàhálà, òfò kó máa jẹ́ tiwọn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti àyà yìí lẹ́yìn. Àwọn tá à ń bẹ lóde òní, Ọlọ́run ní wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Ádà yẹ onísun adébẹ̀ o. Ẹjẹ́ abẹ́rùn ọjọ́ wo ni? Ọjọ́ tó jẹ́ pé gbogbo wa á padà síwájú Ọlọ́run yányán. Bọ́lọ́run ti ṣe dá wa padà síbẹ̀, tọmọtọmọ á padà síbẹ̀, tẹbítẹbí, gbogbo wa pátápátá. Ẹjẹ́ rántí ọjọ́ ni dájú gbogbo ohun tí ń yí ayé yìí ńlẹ̀ láàní mú nǹkan kan lọ́wọ́ ń bẹ̀ fi lọ sọ́lì kìyàmà. Ẹjẹ́ rántí ọjọ́ ni. Thumma tuwaffa kullu nafsin ma kasabat, gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan gbélé ayé ṣe, léyìí tó dáa tí tó dáa, ó kéré ni, ó tóbi ni, gbogbo rẹ̀ pátá lájàbọ̀ wọn jọ Ọlọ́run. Ọlọ́run san wálé san rẹ̀. Ọlọ́run fẹ́ wá sọ, ó ní wahum la yudlamun, Ọlọ́run ní ṣàbòsí ẹnìkan lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn Islam, ẹ̀yin yá wa, àwa mùsùlùmí òde òní tí à ń ṣe àwọn oúnjẹ káàkiri, dada restaurant lẹ̀, ẹ dákun, mùsùlùmí bá fẹ́ jẹun ní restaurant kan, ẹ jẹ́ ó ṣèwádìí lórí restaurant tó ti fẹ́ lọ jẹun, irú oúnjẹ wo ni wọ́n ń sè ń bẹ̀. Lára àwọn ọ̀nà jìbìtì tí àwọn èèyàn fi ń lu àwọn èèyàn, gbá ojú àwọn èèyàn lóde òní, òun náà ni pé wọ́n lè ra ẹran gidi bíi méjì mẹ́ta, wọ́n pa wájú àwọn èèyàn. Òkú ń bete ẹran nísìnyí, wọ́n wá lọ ra eléyìí wọn ní tí owó rẹ̀ ò ní pọ̀, wọ́n wá lu papọ̀ mọ́ra wọn. Àwọn èèyàn mọ̀ wá wà ń bẹ́ẹ̀, ó mọ̀ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n ní oúnjẹ pọ̀, ó sì da, ó sì dùn, tó sì jẹ́ pé ìwọ tó ń ta nǹkan, ó mọ jìbìtì tó lu àwọn èèyàn tí wọ́n sì kó oúnjẹ fún ọ. Ẹ̀yin náà jẹ́ àfojú inú wo ẹ̀tọ́ wọn lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìámà. Gbogbo àwọn táǹtà ń jẹ bẹ́ẹ̀, wọ́n gba ẹ̀tọ́ wọn. Alákọ̀ọ́kọ́, ohun tí ò jẹ́ tiwọn ti ń jẹ́ mẹ́ta, òkú ń betí nǹkan wọ́n ti fún wọn jẹ, wọ́n sì fún wọn lówó lórí pé ẹran gidi làwọn fẹ́ wá jẹ ńbẹ̀, lórí pé ẹja gidi làwọn fẹ́ wá jẹ ńbẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣọ́ oúnjẹ tó fẹ́ máa jẹ káàkiri àwọn restaurant, nítorí àwọn èèyàn wáyé o, báwọn èèyàn ó ṣe ga, báwọn èèyàn ó ṣe lówó, báwọn èèyàn ó ṣe nípò, báwọn èèyàn ó ṣe rí wọn bí tí wọ́n fi tọ́jú wọn. Àmọ́ ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà fi tọ́jú wọn? Wọ́n náà lákìyèsí eléyìí wọn ni lára àwọn àkíyèsí tí ẹ̀sìn Islam fún wa, tó jẹ́ pé a gbọ́dọ̀ máa wò fi kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ pé man ghashana falaysa minna. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ta nǹkan lọ́jà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ohun tá ń ta yìí, ìlú wo ni wọ́n ti ṣe? Tó bá ṣe pé Benin náà ni wọ́n ti ṣe, tí wọ́n kọ made in Benin, fabriqué au Benin, jẹ́ ó wà lórí rẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá rí àwọn èèyàn nísìnyí, wọ́n nítorí káwọn yẹn bá lè súnré wá, kí wọ́n bá lè tètè rí ọjà náà rà, wọ́n wá kọ yí pé fabriqué en France, wọ́n wá kọ yí pé made in kìíní kan, made in kìíní kan. Àwa ìpápá èèyàn á máa wá súnré síbẹ̀ pé léyìí o, èyí ṣe ti Áfíríkà o, ti Europe ni o, ti Amẹ́ríkà ni o, ti London ni o, ti nǹkan kan ni o. Tó sì jẹ́ pé a ti ṣe gíṣù, a ti ṣàbòsí àwọn èèyàn ní kọ̀kọ̀. Ihun tí ò jẹ́ tìlú òní, a ti gbé, a ti tà fún wọn lówó gidi Owó ni òsì pọ̀ tó sì yẹ pé ìbáwó ti Benin yìí náà ni. Ẹ dákun, ṣé òun lè fi ń tọ́ ọmọ? Ṣe bóun la fi ń tọ́ ọmọ? Òun la fi ń rí àwọn ọmọ? Ṣe bóun la fi kọ́lé? Àwọn ẹ̀gbọ́n wa míì lóde òní tí wọ́n ń ta portable káàkiri, Ànábì ní man ghashana falaysa minna. Ẹni bá ti débi kó dalẹ̀ fún àlùmọ̀ wọn Ànábì wa Muhammad, kò sí nínú ìjọ ti tòun láyé ń bí àti lálkìyàmà. Ẹ ra àwọn èèyàn nísìn, portable táwọn èèyàn ti lò oṣù 3, oṣù 6, wọn ò gbé wá, wọn tó ta fún wọn. Tí wọn bá wá tà á, wọn wá tún ṣe, wọn wá nu, yóò wá mọ́ dáadáa. Wọn wá lọ wá pálí tó dáa ní pálí tuntun, wọn wá gbé sí i. Tí wọn bá ti wá gbé sí bẹ́ẹ̀, wọn wá tó sáà ní àwọn tuntun tí ń bẹ ń bẹ́ẹ̀. Tẹ́ńtọ̀ ń pápá bá wá dé, wọ́n sọ pé tuntun ni eléyìí, wọn náà tuntun ni, kọ́dà 150 000 ni, jálẹ̀ 150 000 náà ni. Ìhun tó jẹ́ pé 50 000 ni ó fi rà á lọ́dọ̀ NTB. NTB wá gbìyànjú títí ó lọ wá, ó sì kó 150 000 fún ọ, wọn náà sì gbà á. Kí ló ṣe ni? Ó ṣàbòsí ẹ̀ nìyẹn. Ẹ gbọ́, ó ṣàbòsí ẹ̀ nìyẹn, ó rẹ́ ẹ jẹ nìyẹn. Ànábì sì ni gbogbo ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, tí ń jẹ́ mùsùlùmí òdodo, kò sí nínú ìjọ tòun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun wá gbé portable délé, bó jẹ́ portatif náà nìyẹn, èyí ń pọ̀ káàkiri, yóò wá lò fóṣù 2 àbóṣù 3. Àwọn tí wọ́n mọ portable, wọ́n wá detecté pé portable yìí o, wọ́n ti lò àti wọ́n dá padà ńkọ́, ìbànújẹ́ wà dé. Wọ́n ti gba wẹ̀, yóò gba ẹ̀tọ́ ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sí ní nínú àwọn ìbéèrè tọ́lọ́hun máa bi wá lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà ká tó yíṣẹ́ padà wájú Ọlọ́run, gbogbo owó wa tá a ní ni, min ayna iktasabahu wa fima anfaqtahu, ibo ló ti rí? Ó rojọ́ lórí rẹ̀. Ó lu àwọn yẹn jìbìtì ni, ó rojọ́ lórí rẹ̀. Ó bà àwọn yẹn nu jẹ́ ni, ó rojọ́ lórí rẹ̀. Ó rí pẹ̀lú oògùn ara rẹ̀ ni, ó rojọ́ lórí rẹ̀. Tó bá wà rojọ́ lórí rẹ̀ bó ṣe, wa fima anfaqtahu, ibo ló wà ná sí? Gbẹ̀yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ̀yin ìyá wa tẹ̀ ń tajà, ẹ mọ̀ wá ṣètò pé ńgbà náà lè afẹ́ jẹ afẹ́ mu kẹ́ mọ́ rẹ́ àwọn èèyàn jẹ. Ẹ̀ ń wó Islam yín ni o. Ẹ gbọ́, hajj ń lọ sínú atẹ́gùn ni o, Ramadan òun forí ṣánpọ́n ni o. Nítorí láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run, tó bá tọrọ àforíjì, àforíjì níyà ní kíákíá. Àmẹ́ni tó ṣàbòsí rẹ̀ tó ti lọ, tí ń bẹ nínú ẹ̀mí ẹ̀, àfi kó dá ẹ̀tọ́ ẹ̀ padà fún. Nínú àwọn ohun tí a tún máa rí tá a lè pè ara wa ṣàkíyèsí, gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ta bí mọ́tò àbí machine àbáwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni, ẹ̀jẹ̀ alákìyèsí òun bó bá ṣe wá, ẹ dúnàdúrà rẹ̀ pẹ̀lú client tó fẹ́ wá o. Wọn náà ti mọ̀ pé mọ́tò yìí ó ní láìfi nú, ó ti ní àwọn pan kan bẹ́ẹ̀. Tún ṣe, tó bá tún ṣe nísìnyí, àhán tó bá wá sọ fún nísìnyí pé ó ní pan báyìí ti tún ṣe. Ó gbọ́ ọmọ ìyá mi, arísìkí tó ná kó nu ayé náà ló ná, ìjọba ti pé ó jáde nínú ayé, kò ní lé, kò sì ní dín. Ó gbọ́dọ̀ tún ṣe kó ṣàlàyé ẹ̀ fún, àbí pé òun ò lágbára àti ṣe láìfín báyìí ní bẹ́ńbẹ́, àmọ́ kó ti wá lọ kùn ún, kó ti wá yá yìí gbogbo ẹ̀, kẹ́ntì bí máa rí pé mọ́tò yìí ògidì ni, ó tún mọ́ wá dun ẹnu, ó mọ lu ẹnu fún àwọn kìlìyàn, inú wọn mọ̀ wá dùn pé àwọn ra mọ́tò gidi, àwọn ra machine gidi, machine tẹ́nìkan ti lò, ẹ wá tún kùn dáadáa, ẹ fẹ́. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan táwa náà wà láyé wa, táwa láyé wa, táwa láyé wa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Man ghashana falaysa minna. Ànábì tún tẹnubọ̀ ìyá arákùnrin tó tọ́ bọnú ẹrù rẹ̀ tó rí pé ó ṣàbòsí àwọn èèyàn. Ẹ̀yin tẹ́yìn ra nǹkan nífẹ̀ẹ́ lákìyèsí púpọ̀, ẹ rí i pé wọ́n ṣọ̀ṣọ́ àwọn nǹkan míì fún yín, inú yóò máa dùn. Àfáà nínú pálí lọ àǹgbá ọba gbedele báyìí, ó wà káwọ́ sórí òun ló ti lọ́nu fún ìlú orí mọ́ yìí. Mùsùlùmí ra àwọn ọjà kan tó jẹ́ pé kò gbọ́dọ̀ mọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àwa tó jẹ́ pé lásìkò iléyá bá tó báyìí nísìn, àwọn ṣàwòsí àwọn èèyàn. Ìmọ̀ yà mí lẹ́nu púpọ̀ pé ká rẹ́ran míì kẹ́ mọ̀ pé ní 300 000, 400 000, kí ló dé? Ṣé ẹran bẹ́ẹ̀ náà ní 300 000, 400 000? A lè ta bẹ́ẹ̀ o, tó bá ṣe pé bẹ́ẹ̀ náà lẹ́ran náà rí, ó kún fún ara rẹ̀ láwọ̀, tá a ti lo jìbìtì, ká lo ẹ̀rú, ká lo gíṣù, ká ìdáhùn, ká tàn àwọn èèyàn jẹ, ká ti fi sínú ẹ̀, ó sì dáa bẹ́ẹ̀.
Ẹ̀rọ àwọn èèyàn ilé abá ti ń bọ̀ báyìí, wọ́n lọ ra àwọn ẹran. Ó ní báwo ni wọ́n ṣe máa ń ṣe, bí wọ́n fa atẹ́gùn sí lára ni, bó sì jó mi yọ̀ náà ni wọ́n fún un, bó sì jẹ́ àwọn produit kan ni wọ́n fún lẹ́ran ni ó bá wá, yóò wá wú dáadáa. Ó bá yẹ pé màálù náà ni, yóò wú dáadáa, yóò wá tóbi. Ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ ara wa yìí pé ṣé ẹran ní ń bẹ lára rẹ̀ ló fi tóbi ni àbátẹ́gùn? Àwa mùsùlùmí náà tó jẹ́ pé àwa náà oníkárí mi náà ni wa, ó ní èyí tó tóbi ni òun ni ẹ mú un, ó lè ṣàpọ̀, tó sì jẹ́ pé atẹ́gùn ló ń ṣàpọ̀ nínú àwọn ẹran tó kó jọ. Ìjẹ́jọ́ títí ẹni èyí ṣẹjọ́ títí ẹni tó gbé e kalẹ̀ síbẹ̀ ni ò níbẹ̀rù Ọlọ́run, ni ò ní ò páyà Ọlọ́run. Wattaqu yawman turja'una fihi ila Allah. Ẹ sá fọ́lọ́run, ẹ páyà Ọlọ́run, ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run tẹ́ ní mú nǹkan kan dání. Gbogbo jìbìtì tẹ́ lu àwọn èèyàn ni ẹ ní mú dání. Ẹ wọ àwọn tí ń tẹran fún wa lóde òní, ẹran kan ṣo kásán mi. Nígbà wọn bá pẹran bùṣe báyìí, ẹ rí i pé gbogbo atẹ́gùn tí ń bẹ lára rẹ̀ yóò sì wá lọlẹ̀. Gbogbo kásán mi náà, ó máa bẹ̀rẹ̀ pé ṣé gbogbo ẹran kásán mi náà ni ló ti lọlẹ̀ báyìí? Ìwọ ló tàn jẹ, ìwọ ló ṣàbòsí ẹ, yóò gba ẹ̀tọ́ ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Irun rẹ̀ ló fi san. Tọ́lá Ànábì ó mọ̀ ní qad shatama hadha wa qadhafa hadha wa akala mala hadha. Ọjọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà ni gbogbo ẹni tó ń jẹ owó wọn, irun ni ló fi san. Wọ́n sì ti kórun kalẹ̀, wọ́n ti kó àwẹ̀ kalẹ̀, wọ́n ti kó zaka kalẹ̀. Owó ló kó lọ sálkìyàmà yìí, ó sì ti wá ta ẹran, wọ́n ti ta màlúù nínú ayé. Àwa mùsùlùmí, àkíyèsí ni o. Mo tún padà sí Al-Qur'an ní wailul lil mutaffifin. Ègbé, ìyà, òfò, àdánù, wàhálà ó máa jẹ́ fún gbogbo ẹni tó jẹ́ pé wọ́n ń ta àwọn èèyàn jẹ níbi ọjà wọn. Àwa mùsùlùmí náà lóde òní, tá a bá sì fẹ́ rajà, ẹ jẹ́ kó rí wa pé ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ yìí pé ah, ṣé òun nǹkan gidi ni? Ká ṣe wáàsí fún lọ́mọlàkejì pé àlè mélèé lọ bì kan, ẹ já wọn bẹ́ẹ̀. Bóun bá ra bẹ́ẹ̀ nísìnyí, tóun bá gbé lọ, tóun délé, tóun tiẹ̀ faramọ́ bẹ́ẹ̀, ṣẹlómi náà lè faramọ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn wá di ọ̀rọ̀ ilé ẹjọ́ dé, nítorí a fẹ́ jẹ, nítorí a fẹ́ mu. Gbogbo àwọn mùsùlùmí tí Ọlọ́run dá lọ́lá, Ọlọ́run ní bà ọlá wa jẹ́, Ọlọ́run sì ní bà ogun tí Ọlọ́run kó tì wá lóore jẹ́ láyé bí àti ní alkiyama. Àmọ́ ẹjẹ́ mọ́ lákèsì gbogbo ohun tó bá lè kó bá wa, ọjà tí wọ́n ń tà, bísínẹ́sì tó ń ṣe, òun ni ó fi máa dùn wọn gbogbo wá sí táwa náà ń ṣe yìí náà. Èyí tó bá ti jẹ sí wa lọ sẹ́yìn, ya kún fún bẹ́ẹ̀ náà púpọ̀ lórí ẹ̀, torí máa kó bá ìgbésí ayé àwọn ọmọ ni. Ó ń jẹ ọwọ́ àwọn èèyàn gba ọ̀nà tí ò tọ́ ni. Ẹ gbọ́ dáadáa, kẹ́yìn máa jẹ owó àwọn èèyàn gba ọ̀nà tí ò tọ́, ìkànnù. Gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí lóde òní, a bá fẹ́ máa rajà, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa náà ta sí ní àwọn supermarché káàkiri, ẹja lákìísí o. Supermarché ò ní wúlò lọ́jọ́ gbé nàlkìyàmọ́ o. Ìrun wa kó mọ́ lọ́nu atẹ́gùn, àwẹ̀ wa kó mọ́ lọ́nu atẹ́gùn, ká lákìísí gbogbo kìíní ni. Ẹ rí àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam mi, nígbà tí wọ́n bá ní báwo ni jẹ́ boutique wọn àbí supermarché wọn, wọ́n wá kó iná bo bẹ̀ gidi. Ẹ gbọ́, láwọn iná tó jẹ́ pé àwọn veilleuse táwa náà bá rí yóò ti máa briller gbogbo ẹ̀ báyìí, inú tiwa náà wọ́n dùn yín pé náà vraiment àwọ̀ supermarché tí ó jẹ́ pé de luxe ni. De luxe kí ló wọ̀? Ó ṣàkíyèsí ọjà tó fẹ́ lọ rà nínú àwọn iná tí ń ti yànràn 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 ni. Lọ ṣàkíyèsí o, àkàìmọye fẹ́ẹ̀kì ọjà tí ò dání ọmọ kó síbẹ̀, iná ní mọ́ wá mú yáyì. Mùsùlùmí tí bá ń ṣe irú ẹ̀ kó padà sẹ́yìn. Man ghashana falaysa minna. Ànábì lẹ́ni tó bá ṣàbòsí wa, tó ṣàbòsí ọmọlàkejì, tó tàn jẹ, tó rú lójú, tó dálẹ̀ fún, tó jẹ́wọ́ ẹ̀gbọ̀nà tí ò dá, kò sí nínú ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwa tá a bá wá dá nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ á kó àwọn nǹkan gidi síbẹ̀, káwọn yẹn sì mọ̀ pé táwọn bá débi òun, kó má jẹ iná ní ó mọ̀ tàn sójú fáwọn èèyàn. Bí iná bá ti tàn sójú fáwọn èèyàn báyìí, òun náà ti mọ̀ rí pé nínú kíní nǹkan de qualité ni, tí yóò sì jẹ́ nǹkan de qualité. Inú ìlú wa ni wọ́n ti ṣe òun, ó ti lọ wá nǹkan kan, ó ti lẹ́sìn, ó ní láti Europe ní gbé wa. Ṣàlàyé fún pé ìtawà náà ṣe ńlẹ̀ yìí lélẹ́yìn òun ni, èyí tọ́lọ́ ń bún àwa náà nìyẹn. Iye tó bá fẹ́ ta fún sẹ́lì báríkà ta fún ọmọ lọ. Gbogbo èèyàn ọmọ yàrá nínú ẹ̀sìn Islam, gbogbo àwọn àkíyèsí yìí nítorí ká lè jèrè láyé àti ní gbangba alkiyama ni.
Gbogbo ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó pè wá sákìyèsí ẹ̀, nítorí káwa náà ká lè máa bẹ nínú àwọn tí wọn ò ní ṣòfò, ká lè máa bẹ nínú àwọn tí wọn ó jèrè, ká lè máa bẹ nínú àwọn tó jẹ́ pé wọn ò ní pàdánù ayé, ká lè máa bẹ nínú àwọn tó jẹ́ pé tí ó bá dọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, wọn ò ní sọ pé ìyá alágbájá kí lè lọ ṣe láyé. Ó wà káwọ́ sórí, ó ní ìbá sì ti mọ̀ mọ́ ṣàbòsí ìyá alágbájá, àmọ́ torí afẹ́ jẹ afẹ́ mu yìí náà ni. Àwọn ọmọ ọmọ wa béèrè pé màmá ẹ bá ti mọ̀ kẹ́ ẹ fún lẹ́tọ̀ọ́ ẹ̀ nígbà tí ń bẹ láyé, ẹ ti mọ̀ ṣàbòsí ẹ̀. Àrọ gbogbo wa o, tá a jẹ́ mùsùlùmí, tá a ń ṣe òwò, àwa tá a jẹ́ mùsùlùmí tá a ń fẹ́ láti jẹ́ pé ká mú èrè délé, àwa tá a jẹ́ mùsùlùmí táwa náà ń wòye pé ẹ̀sìn Ìsìlámù mi, ẹ̀sìn Ìsìlámù mi, kí n má jẹ́ ó bàjẹ́, ẹ jẹ́ á kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ẹ jẹ́ á padà sí lórí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó tà kalẹ̀, tó là kalẹ̀ fún wa, láàrin tí ń ta nǹkan àtẹni tó fẹ́ ra nǹkan. Májẹ̀mú tí ó mú ohun tá a fẹ́ tà àti ríra nì lálàáfíà, òun náà ní káwa méjèèjì ká yọnu sí. Ńgbà ó tajà bẹ́ẹ̀ fún mi tí ń yọnu sí, má gbẹ̀tọ́ mi lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Ẹ gbọ́ dáadáa, ẹ̀tọ́ mi ń gbà lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Àrò gbogbo wa tá a jẹ́ mùsùlùmí nínú ẹ̀sìn Islam, tá ń tẹ̀lé Ọlọ́run, tá a sì ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á páyà Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á sá fọ́lọ́run, ẹ jẹ́ á mọ̀ pé ohun tá a dànù ayé yìí náà ládàá, àní kọjá kádàrá. Ẹ jẹ́ á mọ̀ yìí pé wàhálà tá à ń ṣe ìkẹ́lòmíì mọ́ jèrè wàhálà wa. Alkiyama yìí ṣe ohun tó dẹrùn, liyawmin azim, ọjọ́ ńlá, nítorí ọjọ́ ńlá, ọjọ́ tó jẹ́ pé gbogbo ìrun tẹ́lòmíì kí láyé gbèsè ni ó fi san, ọlọ́mọ fi ṣàdánwò fún wa. Àwẹ̀ tẹ́lòmíì gbà láyé, gbogbo jìbìtì tó lò fún ọmọlàkejì òun ni ó fi san fún. Hajj tẹ́lòmíì ṣe dáadáa tẹ́lòmíì ṣe òun ni ó fi san fún. Ó bá ìyẹn nu jẹ́. Mo kírun wákàtí márùn kó jẹ́ lòmíì ni ó wá jèrè ẹ̀. Mo gba oṣù Ramadan kó jẹ́ lòmíì ni ó wá jèrè ẹ̀. Mo yọ zaka, mo ṣe hajj, mo ṣe dáadáa kó jẹ́ lòmíì ni ó wá jèrè rẹ̀. Ẹ̀jẹ̀ ńlá kìí ṣe o. Ayé yìí máa tán yàn ni. Lágbájá dà, ń dà, èmi náà fẹ́ dàbí ìyá lágbájá, ń fi kún. Báyìí làwọn ń tajà tí wọ́n ní bí wọ́n ṣe ń ta títí wọn yẹn. Mùsùlùmí ni wọ́n. Súnmọ́ àwọn àáfàá kó béèrè yìí pé ọ̀nà wo lòun lè ta nǹkan gbà tí ó fi lálùbáríkà. Àlùbáríkà lójú àwọn ẹni tí wọ́n kójọ ni. Ma indakum yanfadu wa ma inda Allahi baqi. Gbogbo ẹ̀ náà ni ó ta ní tí gbẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ni ó ta. Èyí tó bá tọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ó ṣẹ́kù. Kí làwọn fi ránṣẹ́ sọ́dọ̀ Ọlọ́run? Ohun tó bá fi ránṣẹ́ sọ́dọ̀ Ọlọ́run láwọn dáadáa àwọn ẹ̀sìn òun ni ó ṣe ọkùn. Àmọ́ ìyá alágbájá bí wọ́n ṣe ń ta tinú tí wọ́n nìyẹn, fìyà alágbájá ńlẹ̀. Nígbà tí ò bá gbẹ́sìn yìí tẹ́ ẹ sì wí fún tí ò gbọ́, fi ńlẹ̀ ó bá ti déwájú Ọlọ́run yóò rojọ́ ẹ̀. Àwa bẹ̀ gbogbo wa, ọba Allah tí mo kọ́ ẹ̀dá mọ̀ ṣe. Ọlọ́run èyí tá a ti ṣe wá lọ sẹ́yìn láwọn àṣìṣe kan, láwọn ọjà kan tá a ti ta, láwọn nǹkan tá a ti gbé fún kìlìyàn, táwa náà mọ̀ pé ohun tá a gbé fún kìlìyàn yìí o, àṣàbòsí ẹ̀. Ẹ̀já súnmọ́ ní tá a bá lè súnmọ́, ẹ̀já ṣe dáadáa sí wọn, kí inú wọn lè yọ sí wa, kí wọ́n yọ́nú sí wa, káwa náà wá paradà nísìnyí, ká padà sẹ́yìn nítorí orí ibú tí ń bẹ ń bẹ. Ọmọ ó jẹ, ìyá ó jẹ, ọkọ ó jẹ, gbogbo ẹni tí bá ti ń jẹ ń bẹ, ń jẹ nú yàrá náà. Wattaqu fitna la tusibanna alladhina zalamu minkum khassa. Kúránì à, ohun tí ń jẹ́ wàhálà, òfò, ìdààmú, ẹ jìnnà sí o. Ìyá rẹ̀ bá fẹ́ dé ìṣẹ́ni tó dánlẹ̀ nìkan. Wọn náà mọ ohun tí ń kó bá olóde òní nísìn. Bóyá jìbìtì, oníjìbìtì tó lu alágbájá tó fi relẹ̀, tí ó mú kè mọ́, òun ní kó bá gbèsè ayé àwọn ọmọ tiẹ̀ náà ni wọ́n fi ní láárí. Òun ló sọ ọ́ náà di ẹ̀dọ́ arinlẹ̀ lónìí ni wọ́n fi ní láárí. Àfọwọ́fà tiwa yìí náà ló pọ̀ nínú ìgbésí ayé wa. Ebi torí ayé yìí náà ni, nítorí á jẹ, á mu, á dà, á nà. Wọ́n á rántí ọjọ́ tá a padà ní ìhòhò ọmọlúwàbí èèyàn, wọ́n kà fàṣọ wíwa ni. Ìjọba Ọlọ́run bá sì fẹ́ gbé wa dìde, ìhòhò ni. Nu'idukum kama khuliqna kama khalaqnakum Awwala marra, bá a ṣe dá yín nípìnlẹ̀ lákọ̀ọ́kọ́ náà látò padà gbé yín dìde ní òhò ọmọlúwàbí náà. Kí wàá ní fáàrí pa wáyé àrò gbogbo ọba Allah tí wọ́n kọ́ ẹ̀dá máa ṣe. Ẹ̀sìn Islam, ohun tó létò ni, ohun tó lófin ni, ohun tó lẹ́kọ̀ọ́ ni, nípa kájọ ta kájọ ra nǹkan fúnra wa. Ọlọ́run bá ọba Allah yóò kún wa. Èyí tá à ń gbọ́ iná, Ọlọ́run yóò wúlò fún aláyà tí ní gbangba kìyàmà. Gbogbo àwọn tí wọ́n dá sọ́rọ̀ ẹ̀sìn Islam lábúlé kọ̀ọ̀kan ni, nínú ìlú kọ̀ọ̀kan ni, láyé kọ̀ọ̀kan ni, fìyà dórí Sunna TV, Ọlọ́run sábà wa dá sí ọ̀rọ̀ títí wọn náà. Gbogbo àwọn tí wọ́n ń wí ọ̀rọ̀ Ọlọ́run jáde láyé kọ̀ọ̀kan náà ni, Ọlọ́run mọ̀jà ṣì wí o. Èyí tá a sọ tí ó jẹ́ ìbáwí lẹ́jọ́ fún ọlọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà, Ọlọ́run kò lè jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo èyí tá a wá ń ṣe, Ọlọ́run yá bá nínú òṣùwọ̀n ṣẹ́rí wa lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.